A dúpẹ́ fún Ọlọ́run ọba tó sọ wá di àsìkò yìí, ọba tó pa á mọ́ nínú gbogbo, ọba tó jẹ́ ká jì sí ọ̀fìn ayé. Pẹ̀lú ìṣẹ́ra ti wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run Prophet Michael Ọlọ́runbẹ ti ìjọ God Life Ministry tó wà ní Àkẹ́òdé nípìnlẹ̀ Èkó. Lónìí, a fẹ́ bàbá kó tó di pé àwọn onítò ẹ bá kí àwọn èèyàn náà kájẹ káwọn èèyàn jàǹfààní Ọlọ́run lára yín.
Olúwa wa, orúkọ rẹ̀ tí ní tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ tí ní tó. Ní orúkọ Jésù ni mo gbàdúrà, gbogbo ojú tó ń wò mí ní àgbáláyé, kí àlàáfíà ti Kristi, ìrọ̀rùn ti Kristi Jésù kó bà lé gbogbo yín.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, Márékù Ashika Túrúkàsẹ́lì, Bíbélì sọ̀rọ̀ àṣẹ yìí wípé nínú ìwé Dáníẹ́lì orí 10 ẹsẹ̀ 10, ó ní ọwọ́ kan kàn mí tó gbé mi dìde kúrò lórí eékún mi. Mi mọ eékún tó wà lọ́wọ́lọ́wọ́, ìdájọ́ tí wọ́n ń dájọ́ ẹ láìṣẹ̀, ìdájọ́ tó ń dájọ́ ẹ bóyá nítorí pé ẹ̀ṣẹ̀. Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ń ṣe kó ronúpìwàdà. Lónìí, níbi tí wọ́n dájọ́ ẹ dé, ọ̀run kó gbé ẹ dìde.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Wòlíì, ní ìbẹ̀rẹ̀ ọdún yìí tí ètò kan lọ nínú church lọ́jọ́ náà lẹ́yìn ti sọ àsọtẹ́lẹ̀ pàápàá lórí àwọn òṣèré wa, ẹni kí wọ́n gbàdúrà gidigidi kí àbúrò má bàa ṣe wọ́n, pàápàá ikú òjijì.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lẹ́yìn ọ̀sẹ̀ tó kọjá, òun náà ní ọ̀kan nínú àwọn gbajúgbajà òṣèré tíátà wa tó tún jẹ́ apanẹ́rìn ṣùgbọ́n ayé mọ̀ sí Sisi Quadri. Lójijì ni ọmọkùnrin náà fayé lẹ̀. Bàbá, ṣé àsọtẹ́lẹ̀ tẹ́ ẹ sọ tí òun náà ló ti yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ni, àbí kí gan-an ló ń ṣẹlẹ̀ ní irú àsìkò tá a wà yìí? Because wọ́n ní kò rí arákùnrin náà, wọ́n lóye one location.
Bàbá, ṣé ó jọ ikú òjijì àbí kò jọ ikú òjijì?
Ikú òjijì ni, bẹ́ẹ̀ ni.
Á jẹ́ pé àsọtẹ́lẹ̀ yẹn náà ló ti ń ṣe yẹn. Ọ̀pọ̀lọpọ̀ tó gbọ́ àsọtẹ́lẹ̀ yẹn náà ń pè mí. In fact, títí dé ìlú òyìnbó, títí dé ìlú Kano, títí dé Port Harcourt, mi mọ̀ páwọn èèyàn máa ń follow àsọ, títí dé Ìbàdàn làwọn èèyàn ń pè mí pé, "Prophet, ẹ ti sọ àsọtẹ́lẹ̀ yìí sáà." Mo ní, "So ẹ ń follow ẹ̀?" Ah, ó ní bóyá ó dà kan máa nà òun lẹ́gba tóun bá miss ọ̀rọ̀ yín. Ó ní kò ń sọ̀rọ̀ 15 years ago tóun ò ti lè miss ọ̀rọ̀ yín lọ́sẹ̀ kan, àti pépà yín o, àti kinní kan o. Ó ní torí pé bí ìmọ́lẹ̀ ló jẹ́ pé ẹ tí sọ̀rọ̀ kan kó fail rí. Mo ní ẹ́, ah, irú tẹ́ sọ ìdá fọlọ́run wípé Ọlọ́run ò sàsọ tìrì. Fún díẹ̀ yìí, arákùnrin yẹn ọ̀rẹ́ mi ni, ó dùn mí gan, olùfẹ́ mi ni. Tó bá ń ṣeré báyìí, màá wò báyìí pé ah, màá rẹ́rìn rẹ́rìn, toró wà nú ẹni tó múnú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dùn. Ẹ rí, ṣùgbọ́n kọ́run bá tẹ sáfẹ́fẹ́ rere, kọlọ́run kó má jẹ́ kí arírú ẹ̀ mọ́. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo, kò ń ṣe òun nìkan, ó ti di mẹ́ta ń sìn o.
Bẹ́ẹ̀ ni, Mr. Ibu.
Wọ́n ti sọ mí, ẹnìkan tún pè mí pé Mr. Ibu, ẹnìkan tún pè mí pé man of God mi. Ẹ wò ó, ẹ kúkú pè wọ́n, ẹ wá ọ̀nà irú ó dá àṣà tẹ pé telecast yìí ó ń help gan. Ọ̀pọ̀lọpọ̀ máa máa wò ó nísìn, á lè mọ bó ṣe máa dúró, má dúró ara ti ẹnìkan. Ẹ pera yín, ẹ sọ pé èmi Prophet Michael Ọlọ́run bẹ, Ọlọ́run ti rán mi sí yín wípé kí gbogbo ẹ̀yin onítíátà ní Nàìjíríà yìí, kò ń ṣe Ìgbò àbí Yorùbá nìkan àtàwùsá, kẹ pera yín, kẹ ṣe prayer láti lé ikú yẹn jìnnà, pé ikú òjijì, because èyí tó tún bọ̀ yìí ó máa ká àwọn èèyàn lára gan-an, kò dẹ̀ ní dáa kó ṣẹlẹ̀, torí àdúrà máa ń yí ìgbà padà. Èyí tó ń bọ̀ yìí ó máa ká àwọn èèyàn lára gan. Ẹ wo, ọlọ́gbọ́n èèyàn pọnmi sílẹ̀ dòǹgbẹ, ẹ tètè gbàdúrà lórí ẹ̀ kó má bàa ṣẹlẹ̀. Tó bá ṣẹlẹ̀, ẹ ro, ẹ wo, ájú ti Mohbad lọ.
Àjù tí Mohbad lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Pé àsìkò táwọn òṣèré wa wà yìí, wọ́n gbọ́dọ̀ kún fàdúrà.
Bẹ́ẹ̀ ni sà.
Kán ran wọn lọ́wọ́.
Wọ́n ràn wọn lọ.
Kẹ́nìkan má sọ pé ah, ẹ dorí mi nìkan.
Máa kó má dorí ẹnìkan.
Kí wàá nìkan ṣe? Ṣé àwẹ̀ ni àbádùá ni àbí ọ̀nà wọn fẹ́ gbà?
Ṣé ẹ̀rí tán bá pera wọn jọ, wọ́n lè ju àwẹ̀, wọ́n lè announce àwẹ̀. Ọlọ́run máa ń fẹ́ àkójọpọ̀ nǹkan. Wọ́n lè announce àwẹ̀. Tọ́lọ́run bá jẹ́ kí irú wọn pè mí náà, màá sọ ohun tí ó ń ṣe fún wọn. Tó bá dẹ̀ ní wòlíì wọn àbí ayé pásítọ̀ wọn bì kan, kán pè wọ́n pé, "Bàbá, kí lẹ rò pa lè ṣe?"
Ọlọ́run, àwọn tó yín tó dẹ̀ jẹ́ ìwọ̀n ọmọ Ọlọ́run náà wà nù wọn tọ́lọ́run lè ṣí lójú àbí kó fọ̀rọ̀ hàn. Ẹ ṣáà máa jókòó, nítorí pé ẹni tó bá sùn kò ní sùn o.
Ẹni tó bá sùn ò ní sùn.
Bẹ́ẹ̀.
Tó bá sùn ò ní sùn. Gbogbo ẹ̀yin tàtà ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ látẹnu wòlíì wa yìí. Àní ló kò jìjì o.
Àmín.
Àwọn ìsọjí wa ó ti ń kanlẹ̀kùn bọ̀ gbẹ̀gbẹ̀ báyìí, àti dájọ́ ọjọ́ tí fẹ́ pé dé, ọjọ́ tí fẹ́ pé. Ibo ló dé dúró? Ibo lè tó gbé dúró? Kí ló kù?
Ètò ń lọ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kọ́. Bí arákùnrin kan nígbà tí mo sọ pé bàbá ṣe máa wò wá nínú orí dáàdi, onú máa ṣe òun gun òjókòó lórí àdúrà. Ó kàn jẹ́ pé nítorí pé ṣe mọ̀, kínní yẹn ó fẹ́ fi èmi náà, because òfin Ọlọ́run mo dẹ̀ gbọ́dọ̀ pamọ́. Ọlọ́run sọ pé kí n gbé ìsọjí yẹn lọ síta gbangba, and then tí ní Nàìjíríà nísìnyí, gbogbo kan tí ó hàn gógó gan, ó hàn gan, ó hàn ju beyond kan tíyàn lè sọ, gbogbo sọ̀rọ̀. So gbogbo àwọn nǹkan yẹn tó nétò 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 tá a dẹ̀ fẹ́ ṣe kó rí bó ṣe fẹ́ kó rí. So a ní ìdìrànlọ́wọ́ àwọn èèyàn lásìkò yìí. In fact, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí lénìí lénìí, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ni mo fẹ́ jẹ́ kẹ́ni tó bá máa ràn wá lọ́wọ́ kọ́rọ̀rùn kó gbé dìde. A ní ìdìrànlọ́wọ́ yín o. And then tẹ́ ẹ bá ràn wá lọ́wọ́, a fẹ́ kẹ́ tún wà ń bẹ̀ níjọ́ yẹn. Ibi tí Ọlọ́run ti yàn ní St Peter African Church tó wà ní Múlẹ́rọ̀, ní Blue Roof, ní St Peter African Church ní Múlẹ́rọ̀. Ibẹ̀ ni a fẹ́ lọ́lọ́run fẹ́ lò. Ẹ̀rí kò sí ìṣìnà rárá, ní Ibùdó Street, Ibùdó Street, St Peter African Church, Blue Roof, ní Ibùdó Street ní Múlẹ́rọ̀. Ìwọ tó ń gbọ́ mi, wàá ti máa rí pósítà káàkiri Ìpájà, Ìyànà Ìpájà, gbogbo bágà àwọn. So pé pósítà yẹn ò tó gbogbo nǹkan la sì nídìí púpọ̀. Ó sì jẹ́ kí rédíò sọ̀rọ̀ káwọn tọ́lọ́run fẹ́ gbàlà kó lè wá. Ó sì jẹ́ káwọn tẹlifíṣàn sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ rédíò ló dájú pé prophet, àti rí kìíní, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́. Kò sọ̀rọ̀ ọ̀fẹ́ ńbẹ̀, kò sí tó máa sọ fún mi ta ní òun máa bá mi play ìṣẹ́jú kan. Ọ̀rọ̀ owó ni ẹ̀rí bákan náà. Ṣùgbọ́n ọ̀run ti gbé mi kalẹ̀ láti jẹ́ wòlíì yín, ọ̀run gbẹ̀yìn kalẹ̀ láti jẹ́ agbátẹrù pé bí gbogbo nǹkan yẹn ṣe máa ṣe é ṣe. Tó bá dẹ̀ ti ṣe é ṣe, tí ń bá súre fún yín, owó yín á máa pọ̀ sí, ọlá yín á máa pọ̀ sí, ìgbéga yín á máa pọ̀ sí, ìbùkún yín á máa pọ̀ sí, àánú yín á máa pọ̀ sí, ìṣẹ̀lẹ̀ rí lá máa ṣẹlẹ̀, ìhun burúkú kan ò ní tọ́ sí yín. Fún díẹ̀ yìí, irú ẹ̀yin tẹ́ ẹ máa gbé pósítà, ẹ̀yin tó yẹ pé agbára ẹ̀ handbill lásán ló gbé, prophet èlò handbill máa ṣe handbill. Ìwọ tó jẹ́ pé instrument nísìnyí gbogbo àkàkiri àwọn ẹ̀ ẹ book date o, kó má di pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá o, wọ́n ń yọnu gan. Ìwọ tó fẹ́ gbé instrument, ìwọ tó fẹ́ gbé olórin ẹ̀mí mẹ́ta ló ń bọ̀ báyìí, olórin ẹ̀mí méjì ló wà ní pósítà. Ẹ̀mí Ọlọ́run sọ pé ká yan olórin ẹ̀mí mẹ́ta. Bẹ́ẹ̀ ni, nítorí láti aago 5 làwọn èèyàn, ìṣọ́ òru ni, ìjọ Thursday tó gbẹ̀yìn ní oṣù kẹrin ni. Ẹ̀rí ìjọ Thursday tó gbẹ̀yìn, àgbọ̀n ọ̀run ló ní ká gbé sí Thursday yẹn, kó má sí pé ẹnìkan máa sọ pé ìṣọ́ òru ṣọ́ọ̀ṣì àwọn òjá òun wá. Ìwọ tó ń gbọ́ mi níbi gbogbo, má miss ọjọ́ kan yìí. Ẹ̀rí ní St Peter African Church ní Blue Roof ní Ibùdó Street ní Múlẹ́rọ̀ ní Agége sí Ànàpájà. Má miss ẹ, gbogbo ibikíbi tó ti ń gbọ́, má miss ẹ. Leon the 25 April 25, má miss ẹ. Àwọn ògbóná gbòǹgbò, àwọn wòlíì Ọlọ́run ló ń bọ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀rí Rọ́fẹ̀n Aṣemọlọ́wẹ̀, Pastor Ọpẹ́, Pastor Ọpẹ́yẹmí, Pastor Ṣẹ́gun Fáṣuyì, gbogbo wọn náà ń bọ̀ ń bẹ́ẹ̀ lọ́tún lọ́sì. So mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀rí bẹ́ẹ̀ náà ni ọmọ mi Níkẹ́ Elégbèdé ó ń bọ̀ ń bẹ́ẹ̀, Ṣọlé Praise ó ń bọ̀ ń bẹ́ẹ̀, Túndé Praise ó ń bọ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀rí Ọlọ́run ló yan àwọn èèyàn yẹn. A fẹ́ kí ẹ ràn wá lọ́wọ́ kó ń gbogbo kó lè ṣeé ṣe, kọjọ́ yẹn kó lè dùn. In fact, tó bá possible, kọjọ́ yẹn kó jẹ́ pé ní gbogbo yín lọ́lọ́run ràn lọ́wọ́, gbogbo ẹ̀ kò ju nǹkan tẹ́nìkan lè ṣe lọ. Tọ́lọ́run bá kó sí yín nú, ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹni tọ́lọ́run bá wá lò kó ti mọ̀ pé tó bá máa fi dìwòye àmọ́dún, á pọ̀ sí nínú gbogbo, ó máa máa lọ sókè ni, kò ní wálẹ̀. Bó ti máa rí ni mo sọ yẹn o. Mo fẹ́ kẹ́ ràn wá lọ́wọ́. Máa sọ àkáǹtì tẹ́ lè fi nǹkan sí: First Bank, 3116216778, 3116216778. Mo fẹ́ kẹ́ ràn wá lọ́wọ́ sí i, tàbí kẹ́ pe fóònù mi 07036038757. Gbọ́ fóònù yẹn lẹ́ẹ̀kan sí i. Bó tiẹ̀ jẹ́ pé kò kàn tiẹ̀ dá sí iyekíye tọ́lọ́run bá fún ẹ, kí n wá sọ àsọtẹ́lẹ̀ kan tó bá yẹ kó dẹ̀ lè gbé gbogbo ẹ̀ sẹ́ẹ̀. Mo fẹ́ kó o jẹ́ kí ọkàn mi balẹ̀ lórí program yẹn, kí n lè bẹ̀rẹ̀ àwẹ̀ tí máa fi kó lójú. Inú àwẹ̀ yẹn náà ni máa ti súre gbogbo ọ̀nà ẹ fún ẹ. Even kí n má mú orúkọ ẹ, kó o tiẹ̀ dá sí. Tó bá dẹ̀ tún lè fún mi ṣe ìrànlọ́wọ́ kan, tó bá ti dá sí, bá mi send orúkọ ẹ àti nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀, kó o jẹ́ kí n bẹ Ọlọ́run fún ẹ. Lórúkọ Jésù, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́ o.
Àmín.
Èèyàn kan ò bọ́ Ọlọ́run ṣòwò kó pàdánù. Olúwa fẹ́ onínú dúdùn ọlọ́rẹ. Program yẹn, rántí pé tí ìwọ bá sọ pé ò ṣe, Ọlọ́run ti yẹn ni tó máa ṣe. Ṣùgbọ́n tó o bá wá ṣe, ó di dandan, Ọlọ́run á fi gbé ẹ sókè.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín orúkọ Jésù.
Àmín orúkọ
Wòlíì, ká tó máa lọ, account number, phone number.
Account number yẹn lẹ́ẹ̀kan sí, First Bank, 3116216778 àti
Phone number yín.
07036038757. Kólúwa kó mú gbogbo ìbéèrè rẹ̀ ṣẹ ní orúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Àmín orúkọ Jésù. Olúwa yóò mú ìbéèrè rẹ̀ ṣẹ. Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ ètò yìí, ẹ jẹ́ ká ran iṣẹ́ Olúwa lọ́wọ́. Iṣẹ́ Olúwa ò ṣe dá sí. Wọ́n sì tí wọ́n bá pè yẹn kí yẹn wá iṣẹ́ Olúwa gan, ẹni tó pè yẹn yẹn ó nífẹ̀ẹ́ yẹn ni. Torí pé èèyàn kì í bá Ọlọ́run ṣòwò kó pàdánù. Ẹ jẹ́ ká nǹkan tó bá lágbára, kò sí nǹkan tó pọ̀jù láti fi ran Ọlọ́run lọ́wọ́. Iṣẹ́ Olúwa, gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò ṣe dá sí o. Ìwọ náà, account number náà ti pè yẹn, pé wòlíì. Ká ní ẹ̀yin tẹ̀fẹ̀ wá sí ìjọ yín, báwo ló máa ṣe rìn?
Tí wọ́n bá fẹ́ wá sí ìjọ wa, ibi tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọ kan kọ́ ni mo ní, ṣùgbọ́n ibi tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo ti ń ṣiṣẹ́ ìránṣẹ́, òun ni ìjọ tó wà ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀, nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé ní Òjòdú Bágà, Lagos. Even àwọn program tá a ní lọ́wọ́, anointing service ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ rí, kò gbó kò gbòbí ni, kò dẹ̀ gba nǹkan kan lọ́wọ́ wa nínú anointing service yẹn. Wọ́n máa anoint ẹ fún àti ṣe àṣeyọrí àbí ìgbéga nínú ọdún yìí ní ìjọ Sunday ní aago 7 láàárọ̀ kùtùkùtù títí di aago 9:30. Ó lè wá gan kó tún ṣẹ̀ṣẹ̀ tó máa lọ sí church yẹ. Lórúkọ Jésù, ìyanu á ṣẹlẹ̀. White là ń wọ̀ ní church wa, ṣùgbọ́n a kì í ṣe kérúbù, àdẹ̀ ṣe kì í ṣe sẹ̀lẹ̀. Orúkọ church wa ní Lord God Liveth, ìjọ Ọlọ́run alààyè. Lórúkọ Jésù, Ọlọ́run alààyè yóò ṣàánú fún gbogbo yín.
Àmín.
Níjọ́ Tuesday bákan náà, Enough is Enough program yẹn, deliverance program ní ńlá làkàlà, kíní kan kó ẹ lójú, okùn ẹlẹ́nà, òun fọwọ́ kó ata, òun ṣe lò pọ̀ lójú àlá, àwọn nǹkan tó lè mú ẹ fà sẹ́yìn, ẹnìkan rẹ̀ ẹrù alákan bẹ́ẹ̀, bó ṣe máa gòkè kò yí ẹ, òun wáṣẹ́ òríṣẹ́, àbí òun wọ́mọ òrọ́mọ. Ní ìjọ Tuesday ní dédé aago 9, ẹ̀rí má jẹun wá sínú program yẹn. A kì í pẹ́ ju aago 12 lọ, àtẹ̀ kì í fẹ́ tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n kó tó di pé aago 12 lù, pẹ́pẹ́ ya gbọ́mọpọ́n, ìdí ajá, ogun ọ̀run àfọ̀hún, ọwọ́ agbára ibùdó yẹn, ibùdó agbára ìjà Ọlọ́run ni. Sátánì gun ò lè kojú ẹ̀. Lórúkọ Jésù, ó ṣe rere o. À ń expect ẹ lọ́sẹ̀ yìí. Ó lè pè mí bóyá gbólóhùn ọ̀rọ̀ kan kí n sọ sínú ayé ẹ: 07036038757. Ire o.
Ire o, ire kàbìtì lọ́ọ̀dẹ̀ gbogbo wa. Àtúntò náà tún padà bọ̀ lọ́jọ́ míì. Àwọn oníkù ẹ̀ náà ní kú káfíń pàdé. Agbára Ọlọ́run ọba, ó dàbọ̀.